Ayérayé Ọlọ́run ìyanu ìjìnlẹ̀ fẹ́ ọmọ mi rí. Adúpẹ́ àyìn agbé ọ̀gá nítorí tó ṣeun tánu ẹ̀dúró láéláé. Bàbá gbọ́ ọpẹ́ wa, bàbá gba yín wa, a ó máa yàn ọ́ títí láéláé. Jésù Kristi Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lájẹyọ̀ di wákàtí ọ̀wọ̀ yìí, ọba tó dá wa sí, ọba tó pa wá mọ́, ọba tó fún wa lóore ọ̀fẹ́ láti rí ìmọ́lẹ̀ ọjọ́ èní. Òní ni ọjọ́ kẹrin nínú oṣù kejì náà. Ọba tó dá wa sí, a mọ̀ lóore, a yìn ọ́ lógo, aṣẹ́ ọlọ́ba àwọn ọba, Olúwa àwọn olúwa, kí bàbá kó gbọ́ ọpẹ́ wa. Jésù Kristi Olúwa wa, àmín lórúkọ Jésù Kristi. Wòye ìjẹjọ là ń dágbére pé tó bá di jọ́ mẹ́jọ, jẹ́ ká pàdé lórí ètò Ohùn Olúwa, èyí tó máa wá látẹnu ìyá àdúrà rẹ̀ Abániṣe JP, tó máa wá láti ilé ìjọsìn wa ìjọ Ṣẹ́gun ní tèmi ilẹ̀ àánú. Lórúkọ Jésù, Olúwa yóò fàánú bẹ ayé wa wò. Ohùn Olúwa náà rèé látẹnu ìyá àdúrà rẹ̀ Abániṣe JP. Bóyá ní ìbéèrè tàbí ẹ̀bẹ̀ fún àdúrà tàbí fún kánsẹ́lì kan tàbí fún ìkejì, tẹ́ wá wò pé mo dẹ̀ fẹ́ gbóhùn ìyá àdúrà yẹn o, fún ara mi báyìí ní máa gbé tẹlifóònù nọ́mbà yẹn. Kí ni tẹlifóònù nọ́mbà? Tẹlifóònù nọ́mbà náà rèé: 07057842311. Lẹ́ẹ̀kan sí, 07057842311. Adúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ ìbílẹ̀ Nàìjíríà àti iléeṣẹ́ ìbílẹ̀ tẹlifíṣàn ní ìlú UK, èyí tí wọ́n ní kí òun Olúwa kó máa tẹ̀síwájú. Bàbá mọ̀mọ́, èyí tí wọ́n ní iléeṣẹ́ náà ní orúkọ Jésù, ayé yóò máa tẹ̀síwájú, kò ní ṣe dádúró fún ẹnikẹ́ni lórúkọ Jésù. Ohun tó yẹ ń yẹ ayé yín àti ohun tó yẹ ń yẹ ògo yín, Ọlọ́run májẹ̀mú mo ní yóò bá ń fi fún yín, yóò wà pẹ̀lú yín, torí ẹ ṣèyí fún Ọlọ́run. Ó ní kọ́kọ́ ṣe tèmi ná, ẹ ṣèyí fún Ọlọ́run ní orúkọ Jésù. Àánú Ọlọ́run, ìyìn rẹ̀ àti ògo ńlá yóò máa tẹ̀lé ayé yín lórí inú ayé tí ẹ wà yìí. Àdúpẹ́ lọ́wọ́ gbójú àtọkàn tó ń wò ó ètò Ohùn Olúwa náà níjọ́ mẹ́jọ, ìwọ̀n tó ń bá mi tẹ love, tí wọ́n ń tẹ like lórí ètò yìí pé àwọn ń gbádùn ìyá àdúrà yẹn. Lórúkọ Jésù, ẹ̀yin náà ó gbádùn ayé ara yín bí ẹ ṣe ń gbádùn Ọlọ́run yẹn, bẹ́ẹ̀ náà lẹ́ ṣe gbádùn ayé ara yín ní ètò ẹ̀bára yín. Mo ní ṣe àti pé bẹ́ẹ̀lì wa, ẹ mọ̀ pé tá a bá ti fẹ́ bẹ̀rẹ̀ ètò Ohùn Olúwa náà, mo sọ pé ẹ jẹ́ ká gbé bẹ́ẹ̀lì wa, ká jẹ́ kí bẹ́ẹ̀lì wa kó máa wà ní ìhà wa, kó máa wà ní ìtòsí, kó máa wà ní ọwọ́ wa, torí inú ẹ̀ láti fẹ́ sọ̀rọ̀ Ọlọ́run náà láti fẹ́ sọ̀rọ̀ Ọlọ́run náà láti yan àdúrà ètè mi àti yóò tún lò. Ẹ rí oṣù mà tó ti ń lọ mọ̀ nìyẹn. Ẹ rí oṣù kejì náà ó tún ti wọ mẹ́rin lénìí, àti wó kìíní jẹ lórúkọ Jésù, àtúwó èkejì náà jẹ nínú àlàáfíà àti agbára tó péye ní inú Ọlọ́run. Àtúwó ìkejì náà jẹ. Alẹ́ mi àti níta jọ bẹ̀rẹ̀ ọdún yìí lórúkọ Jésù, ikú ò ní já wa gbà. Àtijọ́ bẹ̀rẹ̀ rẹ̀ ná, àjọ mọ̀ òpin 2021 yìí ni ní ayọ̀ àti àlàáfíà. A ò ní dòkú, a ní fẹ́ dòkú, wàhálà ìdààmú kò dẹ̀ ní jẹ́ tiwa lórúkọ Jésù. Wàhálà ìdààmú kò ní tọ́ sí wa, kò ní tọ́ sí àwọn ọmọ wa, bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín lórúkọ Jésù Kristi. Kí ni ohun Olúwa tí mo fẹ́ fi fún wa ní ọ̀sán yìí? Òun náà ni ẹ̀ṣẹ̀ di pípọ̀. Tí a bá wo inú ayé tí a wà yìí, a rí i pé òpin ayé ti dé, ẹ̀ṣẹ̀ ti di pípọ̀. Ẹ̀ṣẹ̀ tó dẹ̀ di pípọ̀ náà ló ń fa wàhálà. Bóyá ẹ̀ṣẹ̀ tí àwọn bàbá àti ìyá wa ti dá, bóyá tí àwa gan fọwọ́ ara wa dá, àbí èyí tá à ń dá lọ́wọ́lọ́wọ́. Tí a bá ń gbọ́ ìròyìn ní àárọ̀ àti ọ̀sán, kò tiẹ̀ sí ìròyìn kankan tó jẹ́ ìròyìn gidi ní inú ayé ìmọ̀. Ó ti wà ní òpin àti ìrọ̀lẹ́ ayé. Ah, lórúkọ Jésù, òpin ìbànújẹ́ ayé kò ní tọ́ sí èmi àti yín, torí pé kíni àwọn tó kàn ló mọ̀, nítorí pé kíni òpin ti dé. Lórúkọ Jésù, òpin ìbànújẹ́ kò ní tọ́ sí wa. Ẹ ṣe rí ẹ̀ṣẹ̀ tó di púpọ̀ náà ló fi fa wàhálà tá à ń lò lọ́wọ́lọ́wọ́ báyìí. A ó rí pé ìlú gan ò fararọ, orílẹ̀-èdè sí ara wọn ń gbógun tira wọn, ìlú sí ìlú ti ń kọjú sí ara wọn. Òpin ni ara àwọn ẹ̀ṣẹ̀ tó dẹ̀ di púpọ̀ tá à ń kọ́ bọ̀ ní gbogbo ìgbà tí àkókò ní. Ara àwọn ẹ̀ṣẹ̀ tá à ń dá ní wákàtí wákàtí àti àkókò ní, òun ló ń pọ̀, ló ń fa wàhálà, ó ń fa ikú, ó ń fa ẹ̀san, ó ń fa àrùn wọlé. A mọ̀ wípé ní àtètèkọ́ṣe náà lọ́lọ́run ti sọ wípé tí òpin ayé bá ti ń bọ̀ báyẹn, oríṣiríṣi ohun tí ò ṣẹlẹ̀ ní ni yóò máa ṣẹlẹ̀, ohun tí a ò lérò pé lè máa wáyé ni yóò máa wáyé. Ó ní àjàkálẹ̀ àrùn yóò pọ̀, olórílẹ̀-èdè yóò dìde sí ara wọn. Ṣé kò tí ì máa ṣẹlẹ̀ ni? Bẹ́ẹ̀ síbẹ̀síbẹ̀ àti tún kọ́ bọ̀ ẹ̀ṣẹ̀ náà ni, torí bí Olúwa tó sọ pé ìwọ kò gbọ́dọ̀ pa ènìyàn. Ṣé ẹ rí pé àwọn ènìyàn pa ènìyàn nísinsìnyí? Àwọn ènìyàn ṣe kí ni? Wọ́n tẹ ẹ̀jẹ̀ yàn sílẹ̀.
Ìwọ ò tí gbọ́dọ̀ pa ènìyàn wà nínú òfin tí Olúwa sọ nínú mẹ́wẹ̀ẹ̀wá yẹn. Ṣé àmọ́ wá pa ènìyàn, ṣé àwọn ènìyàn máa pa ara wọn? Ara ẹ̀ṣẹ̀ tó ń di púpọ̀ tá à ń kọ́wọ́ bọ̀ ní gbogbo ìgbà nìyẹn. Ara ẹ̀ṣẹ̀ tá à ń dá ní wákàtí àti wákàtí nìyẹn. Ara ẹ̀ṣẹ̀ ìgbà mìíràn nínú ojú àti ìwo wa a fi ń dẹ̀ṣẹ̀ sí ènìyàn. Torí ẹni tí ò yẹ ká wò ní ìwò burúkú, ẹni tí ò yẹ ká sọ̀rọ̀ ní ìsọ̀rọ̀ ibi, a ó máa sọ ní ìsọ̀rọ̀ ibi, a ó máa sọ ní ìsọ̀rọ̀ ẹ̀gàn. Léè tí ò sì tọ́, léè tí ò yẹ ká sọ sí ẹni yẹn. Ara ẹ̀ṣẹ̀ tó di púpọ̀ náà nìyẹn. Ara ẹ̀ṣẹ̀ tó di púpọ̀ ní inú ayé wa ní ayé lọ́wọ́lọ́wọ́ èyí tá à ń ṣe nìyẹn. Ẹ má jẹ́ ká máa kọ́ bo ẹ̀ṣẹ̀, torí ẹ̀ṣẹ̀ tó ń di púpọ̀ yóò ń fa wàhálà. Ṣé ẹ rí pé gbogbo àgbáyé ni ò ti fara rọ báyìí? Ẹ rí pé gbogbo àgbáyé ni ò ti sí ìfọ̀kànbalẹ̀ mọ́? Àwọn ẹ̀ṣẹ̀ tipẹ́tipẹ́ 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 tí àwọn èèyàn ti dá, ẹ̀ṣẹ̀ yẹn wá pọ̀ débi pé ó mú ojú Ọlọ́run korò ní kíkankíkan. Ẹ̀ṣẹ̀ tó di púpọ̀ nínú ayé yìí lọ́wọ́lọ́wọ́, ó dá wàhálà sílẹ̀ ní ìlú sí ìlú ara wọn, ní orílẹ̀-èdè sí orílẹ̀-èdè. Ìní àwọn èèyàn ti ń ṣe kíni? Wọ́n ti ń dá ẹ̀ṣẹ̀. Gbogbo ohun tí ò yẹ kí wọ́n ṣe ni wọ́n ṣe. Gbogbo ohun tí ò yẹ kí wọ́n fà ni wọ́n fà. Gbogbo ohun tí ò yẹ kí wọ́n lò ni wọ́n lò fún ohun ìjà olóró. Bíbélì tó sọ pé nígbà tí òpin ayé bá dé, orílẹ̀-èdè ó dìde sí ara wọn, ṣé kò ti máa dìde lọ́wọ́ báyìí? Mò ń bèrè lọ́wọ́ wa ní dádì mọ́mì, ṣé òpin àti ẹ̀ṣẹ̀ tó ń di pípọ̀ yẹn, ṣé kò wá máa dá wàhálà lẹ̀? Káwọ orílẹ̀-èdè Nàìjíríà wa yìí lọ́wọ́lọ́wọ́ báyìí, ara àwọn ẹ̀ṣẹ̀ èyí tó ti pẹ́tipẹ́ tá a ti ń dá, ẹ jẹ́ ká wo ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ara àwọn ẹ̀ṣẹ̀ tí àwọn bàbá àti ìyá wa gan ti dá, ẹ jẹ́ wo ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. Lórúkọ Jésù, ẹ jẹ́ wo ìwé 2 Timothy 3:1-4. Nígbà tí Olúwa sọ pé nígbà tí òpin ayé bá dé, ẹ jẹ́ ká lọ kà á. Ìwé Second Timothy ni mo ní ká ẹ jẹ́ ká lọ wò. Second Timothy 3, ẹ jẹ́ lọ wo 1-4 rẹ̀. Gbogbo ohun tí Olúwa ní yóò máa ṣẹlẹ̀, nítorí nígbà tí ẹ̀ṣẹ̀ bá ti di púpọ̀ nínú ayé, gbogbo orúurú tí yóò máa wáyé, gbogbo ohun tí a ó máa rí, gbogbo àkíyèsí àti ìhùwàsí èyí tá a fi mọ̀ pé yes, Olúwa ti ń súnmọ́. Dídébọ̀ rẹ̀ ṣe kí ni? Ó ti súnmọ́ etílé. Lórúkọ Jésù, mọ́mì, dádì, a ò ní gbèrè tìjú. Dádì, mọ́mì, a ò ní gbèrè tìjú. Ẹ jẹ́ lọ sọ fọ́lọ́run, tá a bá rí agbára ẹ̀ṣẹ̀ tó wà ní ọwọ́ wa, èyí tó lè mú ikú òjijì tàbí àrùn àbí àìsàn tí ò ní ìdí tó lè mú wọnú ayé wa, kí Olúwa kó ṣe kíni? Kó parẹ́ kúrò ní ayé wa. Àdúrà, orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù Kristi. Tá a bá rí agbára ẹ̀ṣẹ̀ tó wà ní ọwọ́ wa, ẹ̀ṣẹ̀ lọ́kàn lórí ẹ̀ṣẹ̀ kọ́kọ́ àti ìbábá, èyí tí a dá fúnra wa àbí èyí tí wọ́n dá sí wa lọ́rùn, èyí tá a jogún láti ra àwọn òbí wa méjèèjì, lónìí ní orúkọ Jésù, Olúwa kó dárí ẹ̀jìn wá. Olúwa kó parẹ́ kúrò nínú ayé wa. Olúwa kó mú ẹ̀ṣẹ̀ náà kúrò nínú ayé wa lọ́gọ́lọ́gọ́. Olúwa kó wò wá sàn nínú gbogbo ẹ̀ṣẹ̀ tá a ti kọwọ́ bọ̀. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Ẹ jẹ́ lọ tún sọ fọlọ́run lẹ́ẹ̀kan sí. Ẹ̀mí ọba tó pọ̀ ní ipá àti agbára, tá a bá rí ẹ̀ṣẹ̀ tí wọn ò mọ̀ pé ẹ̀ṣẹ̀ ni, ṣùgbọ́n mo kọlù ú nígbà ìmọ̀, Ọlọ́run májẹ̀mú, ó yá, parẹ́ kúrò nínú ayé mi. Àdúrà, orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù. Tá a bá rí agbára ẹ̀ṣẹ̀ tí mo kọ́ wá bọ̀, èyí tí mo mọ̀ pé ẹ̀ṣẹ̀ ni, lọ́wọ́lọ́wọ́ ní orúkọ Jésù, bàbá dáríjì, ọmọ dáríjì, ẹ̀mọ́ dáríjì mi, alágbàwí ẹ̀dọ́ba tó pọ̀ ní ipá àti agbára, Olúwa dáríjì mi, ó yá, sọ mí di mímọ́. Jésù Kristi Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Ẹ̀yin ẹ̀já lọ sọ fún Ọlọ́run. Ẹ̀mí ọba tó pọ̀ ní ipá àti agbára, Olúwa ró mi ní agbára, Olúwa ró mi ní agbára, ó yá, gbé agbára wọ̀ mí. Àdúrà, orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù, Ọlọ́run májẹ̀mú o, Olúwa gbé agbára wọ̀ mí, Olúwa ró mi ní agbára, Olúwa jogún agbára ńlá fún mi, ó yá, ró mi ní agbára, ó yá, ró mi ní agbára, Olúwa ràn mí lọ́wọ́, ó yá, ṣàánú fún mi. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Ẹ jẹ́ sọ fún Ọlọ́run. Èmi ọba tó pọ̀ nípa àti agbára, á rí i pé oṣù tó ti ń lọ o. Òní ní ọjọ́ kẹrin nínú oṣù náà tí í ṣe oṣù kejì, Fẹ́bárì. Ẹ̀mí ọba tó pọ̀ nípa àti agbára, tá a bá rí ohun tó fẹ́ wọnú ayé mi ṣùgbọ́n tí ò ní ìtumọ̀ sí ìrìn àjò ayé mi àti ìwà láàyè mi, bàbá o, nínú oṣù, ó yá, bá mi fẹ́ dànù. Àdúrà, Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù, Ọlọ́run májẹ̀mú, tabarọ̀ tó fẹ́ wọnú ayé mi ṣùgbọ́n tí ò yẹ fún ògo ayé mi, ohun tó fẹ́ wọnú ayé mi tí wọn ò fẹ́ bẹ̀, ní orúkọ Jésù Kristi, bàbá mú kúrò, ọmọ mú kúrò, ẹ̀mí mú kúrò nú ayé mi. Bàbá sọ mí di mímọ́. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Dádì, ẹ já lọ sọ fọlọ́run. Mọ́mí, ẹ̀yin náà ẹ já sọ fọlọ́run. Bàbá o, ohun tí ayé mi fẹ́ bá rí mo wà yìí, kí ni ohun tí ayé mi fẹ́? Kí ni ohun tí ayé mi nílò ṣùgbọ́n tó yẹ kí n ti gbà látọjọ́ tó ti pẹ́? Lọ́wọ́lọ́wọ́, ìrànlọ́wọ́ ńlá, ó yá, ṣe fún mi. Àdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù, ẹ̀mí ọba tó pọ̀ nípa àti agbára, kí ni ayé mi fẹ́? Kí ni ayé mi wúlò fún? Kí ni tó wúlò fún ayé mi ṣùgbọ́n tí ètí sí níbẹ̀? Bàbá o, òní ni ọjọ́ kẹrin nínú oṣù náà. Bàbá, fi fún mi, ọmọ fi fún mi, ẹ̀mí ó yá, fi fún mi ní wákàtí ọ̀wọ̀ yìí, ní orúkọ Jésù. Ohun tí ayé mi fẹ́, bàbá, fi fún mi. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Ẹ já lọ sọ fún Ọlọ́run. Ẹ̀mí ọba tó pọ̀ ní ipá àti agbára o, Olúwa, ìrànlọ́wọ́ ńlá èyí tó yẹ mí yóò ògo ayé mi, oṣù kejìlá wà yìí, Olúwa ṣe fún mi. Àdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù, Ọlọ́run májẹ̀mú o, ohun tó yẹ mí yẹ ayé mi nínú oṣù kejì yìí, bàbá ṣe fún mi, ọmọ ṣe fún mi. Mọ́mì, dádì, lórúkọ Jésù, Olúwa yóò ṣe fún yín. Ohun tí ayé yín fẹ́, ohun tó wúlò fún ayé yín léètẹ́ tí mi látọjọ́ tó ti pẹ́ yẹn, lọ́gánlọ́gán nínú oṣù kejì yìí, Olúwa kó fi lé yín lọ́wọ́. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Ọlọ́run májẹ̀mú yá fàṣẹ dá wa lò. Ọba àwọn ọba, fàṣẹ dá wa lò. Olúwa àwọn olúwa, fàṣẹ dá wa lò. Ohun tí ayé yín fẹ́, ní orúkọ Jésù, Olúwa kó fi lé yín lọ́wọ́. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Dádì, ẹ jẹ́ á gbàdúrà, ẹ jẹ́ á sọ fún Ọlọ́run. Olúwa, gbà mí lọ́wọ́ ègún ìran, ègún ìran o. Ọlọ́run, já ayé mi gbà kúrò lọ́wọ́ ègún ìran. Ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù Kristi. Ọlọ́run májẹ̀mú yá kó gbà lọ́wọ́ ègún ìran. Kí ló ń dé ègún ìran tó ń da ayé yín láàmú? Bàbá o, ó yá kó já ayé yín gbà kúrò níbẹ̀. Gbogbo ègún ìran, ó yá gbọ́ọ̀rọ̀ Olúwa, ó yá kó fa ayé yín sílẹ̀, ó yá kó fa ayé yín sílẹ̀, ó yá kó fi iṣẹ́ yín sílẹ̀. Gbogbo ègún ìran yẹn lónìí, ní orúkọ Jésù, mọ́mì, dádì, brọ́dà, sísẹ́, ẹ ò ní gbúrò rẹ̀ mọ́. Kí ló ń jẹ́ ègún ìran? Lórúkọ Jésù, ó yá kó fa ayé yín sílẹ̀ lọ́wọ́lọ́wọ́ ní orúkọ Jésù. Mo ní yóò fa ayé yín sílẹ̀. Gbogbo ègún ìran tí ìjẹyìn ó ṣe rere, tí ìjẹyìn láyọ̀ títí dalẹ́ yẹn, lórúkọ Jésù, ó yá kó fa ayé yín sílẹ̀. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Ẹ jẹ́ lọ gbàdúrà yìí. Ẹ̀mí ọba tó pọ̀ ní ipá àti agbára, Olúwa o, gbogbo ẹni tó lòun ò ní gbòun ò ní gbà ní ibi tá a ti bí mi, àní gbogbo ẹni tó lòun ò ní gbòun ò ní gbà níbi tí mo lọ́kọ sí, àní gbogbo ẹni tó lòun ò ní gbòun ò ní gbà níbi tí mo níyàwó sí, tó ní òun ó fi ègún ìran bá ayé mi jà, Ọlọ́run májẹ̀mú yá dójú tì í. Ọlọ́run àwọn ọlọ́run, ó yá yẹpẹrẹ rẹ̀. Gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù Kristi, ẹ̀mí ọba tó pọ̀ nípa àti agbára. Dádì, mọ́mì, gbogbo ẹ̀ tó lòun ó fi ègún lọ́lọ́run ó bá ayé yín jà nílé ìyá, nílé bàbá, níbi tẹ́ ẹ ti lọ́kọ àbí ibi tẹ́ ẹ ti níyàwó yẹn, gbogbo ẹ̀ tó lòun ò ní gbòun ò ní gbà, tó lòun ó fi ogun òun ó fi jà ayé yín lọ́wọ́lọ́wọ́, ní orúkọ Jésù, dádì, mo ní yóò gbèrè tìjú. Mọ́mì, mo ní yóò gbèrè tìjú. Gbogbo tó fi sapa lé lórí yẹn, ní orúkọ Jésù, Olúwa yóò yẹpẹrẹ rẹ̀, àtòun àtagbára àtàwọn alátìlẹyìn rẹ̀, lórúkọ Jésù, wọn gbèrè tìjú ni. Bẹ́ẹ̀ ni yóò rè. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Ẹ jẹ́ gbàdúrà ká tó tó bọ́ sí ìpele mi. Ẹ̀mí ọba tó pọ̀ ní ipá àti agbára, Olúwa la ọ̀nà fún mi ju bí mo ṣe wà yìí lọ. Ọ̀nà tẹ́ ẹ wá wọn tó tí ì tó. Mami, dádì, ọ̀nà tẹ́ ẹ wá yẹn tó tí ì tó. Ògo tó tẹ̀yìn lọ́wọ́ yẹn kì í tí ì tó. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run, Olúwa, fún mi ní ògo tuntun, ètò tó lò fún ọjọ́ orí mi. Bàbá o, Olúwa yọ̀ǹda ẹ̀ fún mi. Ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù, ògo tó tó lò fún ayé yín ní orúkọ Jésù, tó tó ayé yín lò fún, Ọlọ́run májẹ̀mú, Olúwa kó yọ̀ǹda ẹ̀ fún yín. Ẹni mọ sẹ́ẹ̀lì, ó yá kó yọ̀ǹda ẹ̀ fún yín. Ògo tó tó lò fún ayé yín Lónìí ní orúkọ Jésù Kristi, Olúwa kó yọ̀ǹda ẹ̀ fún yín. Bàbá yọ̀ǹda ẹ̀ fún wọn, ọmọ yọ̀ǹda ẹ̀ fún wọn, ẹ̀mọ́ yọ̀ǹda ẹ̀ fún wọn.